Tí màá fi pè é tó máa lè fi mọ̀ pé mi ti wà lára ni.
Ta ló fẹ́ pè? Èmi àtẹ̀jẹ́ gẹ́gẹ́ bí family gbọ́mọdé mọ̀ ní tó máa tó fẹ́ pè mí wá pè mí lórí yọ ní nọ́mbà lọ́wọ́ àbọ̀wọ̀ ní fóònù.
Ọwọ́ ètò kan fi bàjẹ́ báyìí, àbọ̀ bàjẹ́ nù ran yín ni.
Èmi bàjẹ́ lẹ́nu ẹ̀.
Mi ń sọ̀rọ̀ ò tí jẹ́ kí gbọ́kàn tí mi sọ dẹ̀ tí insult mi.
Yóò ti ń sọ̀tara báyìí.
Àbórí ẹ̀ dàrú.
Yéé!
Màá gbági mọ́ yàrá ìyá ẹ̀ lórí.
Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn? Ah, Portable!
Ó ṣe èrè.
Portable!
Máa.
Bàbí àbórí ẹ̀ Àbórí ẹ̀ dàrú.
Ah, ọ̀gá níwẹ̀ lẹ́yìn ni ó. Mo ti mọ tí màá ṣe.
Kí ló fẹ́ ṣe?
Kí ló ṣẹlẹ̀ lẹ́nu gate?
Wọ́n búrọ́ rẹ̀.
Mo fẹ́ fọ́ mi lórí.
Mo pẹ́ kó máa fi fọ́ rẹ̀ dànù.
O máa fẹ́ mi lórí.
Ẹ.
Jọ, kí ni age ẹ? Kí ni age mi?
Kí ni èjì wọ̀ kọ̀ọ̀kan fúnra ẹ̀ sọ èjẹ?
Kí ni age ẹ? Kí ni age mi?
Gbọ́wọ́ ni gbọ́wọ́ ni.
Abẹ́ máa wo wèrè tí ó.
Máa.
Abẹ́ máa wo wèrè tí ò tó àbí.
Ọ̀gbẹ́ni ní jàre, mo tó ti wá jàre.
Wèrè tí ò tó àbí.
Sani wèrè tí o tó àbí.
Ọ̀gbẹ́ni wèrè òṣìwò. Ó wàá lè léwèrè dànù.
Wèrè tí ò.
Ok, wèrè tí o tó àbí. Ok.
Máa.
Ok, wọ́.
Máa fọ́ orí ẹ̀.
Lé dànù kó lẹ́nu gate, kó yẹ kérésì lẹ́nu gate fún wa náà.
Kò ní já má. Madam, madam.
Ẹ.
Ẹ jọ tó Ọlọ́run, ẹbẹ́ mi tẹ́wọ́ àdúrà.
Ọlọ́run ò ní jẹ́.
Ẹbẹ́ mi tẹ́wọ́ àdúrà. Ẹ wo bí wọn kì í gbẹ̀bí fadìyẹ, wọn kì í gbẹ̀bí fagùntàn, wọn kì í gbẹ̀bí fún elephant gan, pípílálópídíà gan níbo ni ní Indian, wọn kì í gbẹ̀bí fún. Ẹ wo, wọn ní gbẹ̀bí fún ẹ. Ha?
Portable.
Mi mọ̀ anyhow ṣe sábà bímọ wẹ́rẹ́.
Portable.
Só ti eyín.
Bá mi léwèrè ìdànù tó gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí tẹ̀ ń dorí mi rú.
Ọ̀gá wèrè ni mo fẹ́ rí.
Léwèrè ìdànù náà.
Ẹjọ́ tó Ọlọ́run, mi kàn fẹ́ rí ọ̀gá ni.
Ọ̀gá wo?
Ọ̀gá kan náà mo fẹ́ rí. Ẹjọ́ tó Ọlọ́run, mo ní ìdí ẹ̀pù ni o. Ẹjọ́ ní tọ́lọ́ bá ràn lọ́wọ́ kó ràn mí lọ́wọ́. Ẹjọ́ tó Ọlọ́run, mi ní ìdí ẹ̀pù ni.
A ní kó lẹ́kọ́ lẹ́kọ́ lẹ́nu gate pátápátá. Lẹ́kọ́ lẹ́nu gate.
Ó máa kúkú oró ni o.
Kí ló dùn? Kí ló dùn? Kí ló dùn?
Madam.
Oya, go go.
Ó máa kúkú oró ni o.
Ṣé ìnà kó láyè?
Ó ṣe èrè.
Oya, go.
Orí ẹ̀ bàjẹ́ dàní mi dòwe dòwe. Wo orin bọ̀bọ́ ẹ̀ má ti jáde.
Bàbá wo ló jáde? Oníwo ni ọ̀dà mọ̀?
Wọ́n release ẹ̀, ó wà òkè gan lórí YouTube, ó ti wọ bí 1 million. 1 million views ní o láàrin ọdún 2. Mi ò mọ ohun tó ṣẹlẹ̀. Abẹ́ mi ò ṣe ní mọ̀.
Are you current?
Very very correct. FIFA orí Wizkid.
O tún mọ Wizkid.
Ó tó ti sọ pé stew.
O mọ stew.
Ó gbà stew.
Wèrè tó já.
Orí ní ti stew. Lórí pé ó ti go viral.
Wèrè tó já. Wèrè tó current.
Ọmọ yẹn tó ti lọ viral gan.
Ló lọ viral.
Seriously, méjì ni o. Ìkànnì ẹ̀ ìkejì báyìí. Ọmọ bọ̀bọ̀ tá a jọ wà nínú association.
Bọ̀bọ̀ olè jọ wà.
Olúmídé. Ọlámídé.
Ọlámídé.
Tá a jọ wà l'association yẹn.
Wà á ti Ọlámídé jọ wà l'association. Association yìí wèrè.
Olóòbá tún release orin kan very soon sí.
Association yìí wèrè. Àbí Lámídé wo ló wí?
Gidi gan. Ah! Wàá pọ́ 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 tíyàrí tíìdì ìjájìdì tíìdì tíìdì wèrè yóò kọ́rẹ́ jọ lọ.
Obi kọ́kọ́rẹ́.
Lẹ́dànù lọ́nà. Lílọ. Lẹ́lọ jẹrẹ.
Wèrè yóò wèrè yóò kọ́rẹ́.
Mọ́ gbogbogbogbogbogbogbò mo jẹ́ kí n tún bí màá ná gorí ẹ̀fọ́ ni.
Wọ́n gan ṣe bí wèrè ṣe ń ṣe, wọ́n gan ṣe ń ṣe. Wọ́n ó ti yá wèrè. Mo wà lá. My dear, kí nìyẹn? Ẹ kí ni?
Kò síjà ẹ.
Wọ́n má jà rí wàhálà nù. Nonsense òṣìwò nìyẹn. Wèrè wọn pariwo lẹ́nu géètì yìí. Portable, be careful, please. Okay. Má tẹ́nu wèrè, má máa tó fẹ́ sẹ́nu géètì wa mọ́ jọ.
Mi ṣe bẹ́ẹ̀ mọ̀, mo jọ sá. Ṣé I will turn a new leaf, sir? Please, sir.
Mo rí pé mò ń wú ẹ, ọdẹ ló pè mí. Àwa náà ṣe kékeré rè, àwa náà dẹ̀ ṣiṣẹ́ lọ́dọ̀ èèyàn rè. A ní kí ibi iṣẹ́ wọn kó dàrú kó bàjẹ́. Nígbà tó tọrọ àyè ọjọ́ kan péré tó fi lo ọjọ́ 5 jọ, tó bá yẹ pé ìwọ náà ló wá níṣẹ́, tó bá pé iṣẹ́ tààrẹ gangan ló ń ṣe, tó ń mú ọjọ́ 5 tó fi ṣe iṣẹ́ yẹn, ìgbà ó lè rí fẹ́ wọlé níbo fẹ́ fi ṣe nǹkan gidi? Kò sí wọn tó kàn mí lọ́wọ́ sàkúrò ètò fún ẹ.
Ah, sir, ẹ jọ̀ọ́ sir.
Get out of my office! Lọ́wọ́ gbọ́ ìrọ̀ lọ́wọ́ àtàkùn ètò. Idiot. Come in.
Ẹ sà.
Ah, báwo ni?
Ẹni kọ́ sà láti Lukong group of companies. Bẹ́ẹ̀ sà, ó dẹ̀ pé iṣẹ́ ayọ̀ ní sà o. Ẹgbẹ́ Ọlọ́run sá ajé ìṣẹ́ ọ̀sà.
And the manager. Ẹ akúlù yìí o. Ẹ àwa mà nìyẹn. Irọ́ ni o. Kọ́tà tẹ̀sí bọ́ sí. Olúwa o. Olúwa o. Ẹ mọ̀ mi, first thing tomorrow morning, máa dé ọ́fíìsì yín. Ọ̀ọ̀, kékeré nìyẹn, kékeré nìyẹn. Kódà obì tí máa fún yín lélẹ́yìí, agbó kékékékékékéké. Kò sí wàhálà, kò sí wàhálà, tomorrow morning. Thank you very much. Yeah.
Ṣé ìgbẹ́ ọdún ti padà bọ́ sí?
Ó ti bọ́ sí.
Akú rẹ̀ sà.
Ṣé kàn ṣe ni? It's a problem. Wo ṣó mọ̀ kan tó ṣe?
Ṣé ó ṣe?
Ó gbà yẹ ọjọ́ kan, ó fi lu ọjọ́ 5.
Sà, 5 days sà.
Yes.
5 days.
Tí n bá jẹ.
Ah, wọ́n fi iṣẹ́ ṣeré. Wọ́n fi iṣẹ́ ṣeré. Ẹ wú bẹ́ẹ̀, ẹ kò pick panel.
Ìjọba bá mi.
Ẹ wọ́n tẹ̀ tí wá fún query kó lọ answer ló wá ń bẹ̀bẹ̀. Wọ́n á dẹ̀ fi sí fáìlì.
Kí ni?
Nǹkan tó kàn ṣẹlẹ̀ náà ni pé ìdúró ti ṣubú láyọ̀ tó yẹ ká dúpẹ́ lọ́yẹ̀ já filẹ̀. Tó bá dẹ̀ wù ẹ́ tuntun ṣe. Now, gbogbo àwọn other staff, ẹ pè gbogbo wa ká jókòó kọ́ tó yẹ ká gbogbo ayé.
Ọmọ ọba ẹ ọ̀gẹ́ ètò lẹ́mú ti gba.
Àwọn ẹ̀
Ìmísí Ọlọ́run ló dára. Ìmísí Ọlọ́run ló dára. Ìmísí Ọlọ́run ló dára.
I'm coming.
Ìmísí Ọlọ́run ló
Ah, ọkọ ẹ̀. Ọlẹ́dẹ̀.
Oh, I'm not happy at all.
Kí ló ṣẹlẹ̀?
Oh, sórí contract wọn ti ń lé látijọ́ ẹ̀. Contract yẹ pé owó iyebíye ni, millions of naira. Ẹ́ kò yé mi o, èmi ò mọ nǹkan tí mo ṣe fọlọ́run. Tó jẹ́ pé gbogbo contract tí n bá ti ń lé, tó jẹ́ pé gbogbo nǹkan tí n bá ti ń dáwọ́ lé, tí n bá ti sọ pé báyìí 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 náà, Ọlọ́run dẹ̀ máa ń bá mi gbọ́, 300 million máa ti wọlé.
Èmi ló ṣe yìí fún. Èmi ló ṣe yìí fún táwọn Ọlọ́run.
Àwa ló ṣe fún.
Àwa ló ṣe fún ọkọ mi. Àánú mi dùn, ayọ̀ mi kún. Olúwa ṣeun.
Àdúrà ẹ̀ náà ni ìwọ ní kó wá má dákẹ́ àdúrà.
Mi lè dákẹ́.
Torí mélòó lè mí mọ̀?
Bẹ́ẹ̀ni.
Àdúrà mélòó mo mọ̀ lẹ́yìn whisky?
My darling, sórí eléyìí kékeré lórí tó wọlé yìí o, lágbára Ọlọ́run tó ju báyìí lọ, a tún wọlé tọ̀ wá wá.
Àmín.
Ṣọ́ra àwọn ètò wa ń wọlé kò wá ní díbàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ayọ̀ àtàláfíà báyìí la máa fi jọ gbádùn ẹ̀ lórúkọ ti Jésù.
Àmín.
Ah, inú mi dùn.
Now, ebi ń pa èmi o. Kí ló wà ní tí mo lè jẹ?
Ẹ ọkọ mi, kí ló fẹ́ jẹ?
Orúkọ báyìí náà, àbí ìsẹ́ni tó ṣebẹ̀ náà ló máa jẹ. Ìwọ ló ṣàdúrà, ẹ kákọ́ jẹra wa yẹn náà. Bébì mi, bá mi sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀ kọ́ máa ṣọ owó náà, kọ́ máa ṣọ owó mi náà, kọ́ jẹ nǹkan tó bá ti wù wọ́n, nǹkan tó bá ti fẹ́ kọ́ wọ́n rà sí. Èmi ò sínú pé ká gbé ọmọ lọ síbi kan, ṣé bó ti jẹ lẹ́ẹ̀kan. No, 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 no. Nǹkan tó bá ti fẹ́ kọ́ tún béèrè fún, kọ́ ọ̀dà fún, ó ṣe ayé sí mi lọ́rùn àbí.
Ṣe gbọ́, ẹ̀yin ọ̀rẹ́ mi, wọ́n ní kẹ́ ṣe bó ṣe wù yín, ẹ order for anything tẹ́ bá fẹ́, ní jíjẹ ni o, ní mímu ni, ẹ free.
Bẹ́ẹ̀ tí yín rí látọjọ́ tí mo ti mọ̀ yín, ẹ fi ọjọ́ kan disappoint mi rí. Ṣé wàá rí i torí pé wọ́n máa ń sọ wípé òkè òkè lọ́wọ́ afúnni ń gbé, ibi tẹ́ tí mo wù yẹn ẹ ní wá sí.
Àmín o.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé gan sa, bó tẹ̀ pé mi ò mọ̀ yín, mo ṣẹ̀ ń rí yín for the first time ni. Ẹ jọ̀ọ́, mi ìdẹ́ni máì láti mọ̀ yín jù báyìí lọ.
Ṣé o sick ni? Are you sick?
Yóò ṣe wàhálà.
Ọ̀yà ni ẹ o, ò ń bẹ́. Kí ló mean by that? O fẹ́ mọ̀ wọ́n ju báyìí lọ? I mean, I don't understand.
Ẹ kò sọ bẹ́ẹ̀ ni.
Ẹ my dear, jọ, ẹ má dá lóhùn o. Ah, ó ń ṣeré ni o, kò mean ẹ o.
Sórí pé tí Yorùbá bá sọ pé ká mọ́ra jù báyìí lọ, ó ní akọ, ó dẹ̀ tún ní abo.
Ó ṣe pé àká máa jù báyìí lọ, gbogbo ẹ̀ náà kọ́ ni fífẹ́. Ó ti mú wá sí mo ti mọ̀ lẹ́yìn tí n bá pàdé ẹ lọ́la, ọ̀rẹ́ bébì mi rè kò ṣe bí ká fẹ́ra wa. Now ẹ ká ṣe kankan. Ibi kò fẹ́ pè mí mọ́, ooru tí ń mú mi jù. Ẹ ká fi bí sílẹ̀, ká lọ síbòmí, ká tún lọ sí ayé mi, ayé tuntun.
Ah, ẹ tún fẹ́ lọ tẹ́wa sáyé mi.
Ẹ ayé tuntun. Ok, ṣé ti jẹ pepper soup ẹran ọ̀gbẹ́rẹ́?
Rárá, àbí?
Ẹ ti bí so Ọlọ́run kọ́ fi ejò ṣe pepper soup fún yín. Ọ̀kọ́kọ́ dà.
Àmì ò jẹ yẹn rí.
Ẹ jẹ dorí.
Èwo lẹ́dùn?
Ọ̀bọ ọdún gbóná jẹ́ bẹ́ẹ̀ balance ní Kẹ̀rẹ́ Èkìtì. Mo jẹ́ mo balance. Olùwà kó wá rí ẹmu tó tutù, ẹ má wọrí, àmà lọ́sùn.
Ó yá, ẹnì ṣe ń bẹ ọ̀rẹ́ mi gbà síbẹ̀.
Ẹ má wọrí, ẹ ṣe kí ẹ má wọrí, ẹ ṣe ká.
Wàhálà.
Jésù! Jésù!
Kíni kíni? Kí ló ṣẹlẹ̀? Kíni?
Àlá ni, àlá ni mò ń lá.
Wá pariwo tó yẹ, kí ló ṣẹlẹ̀?
Wèrè tó máa ń wá sẹ́nu géètì wa yẹn, òun ni mo rí tó ń lé mi lójú àlá. Ah, mi ṣeré, ó lé mi, ó lé mi gan ni. Tó bá rí bí mo ṣe ń sáré, pẹ̀lú máa sáré wọnú mọ́tò pé kí n tẹ̀ tó sáré start mọ́tò kí n máa lọ. Ṣé ló dìde wọnú mọ́tò wá bá mi? Wọ́n bú mi sódì mí mú báyìí. Ó pé owó bí mo ṣe ń làágùn láti ojú oorun, ó bí mo ṣe ń sùn.
Ṣé o ti tán? Kọ́ tí máa sọ fún wa tí Portable nìyẹn. Ó lè jẹ́ Portable ló ń tọ́ tí wèrè yẹn fi máa wọ ọ̀dọ̀ wa wá. Ìwọ náà wàá máa yẹ ẹ̀mí ibi ò sèfo kíní kò ṣẹlẹ̀ o, kò sèfo, ẹ̀rù ń bà ẹ́ o. Ṣé o ti ní kan tó sọ ara ẹ̀ dì báyìí? Ó di pé kó tún máa fi wèrè yẹn lálàá.
Ó bí mo ṣe ń sùn. Ó pé owó bí mo ṣe ń làágùn.
Mo ti gbọ́, ó máa tún ṣẹlẹ̀, máa wá nǹkan ṣe sí ìwọ sùn, máa bá Portable sọ̀rọ̀ kó yé tọ́ wèrè yẹn mọ́, kó yé jẹ́ kó wọ ọ̀dọ̀ wa. O ti gbọ́? Àyà mi tiẹ̀ ti já.
Ó ní kí n sùn.
Sùn, sùn àwọn tó ṣẹlẹ̀. Sùn náà. Ṣé ọ̀rọ̀ wèrè ló wà ní tí ẹ̀ máa gbà mí torí ọ̀nà? Máa sùn kàkà ń fẹ̀gbẹ́ sùn. Báwo ló ṣe ní làlàrí là? Ẹ́
Ẹ kúkú sùn, ẹ mú gbà yẹn.
Mo ti gbọ́, so àláyà wa transfer sí mi. Wàhálà wà. Báwo ni? Kújọ́ mẹ́ta. Báwo dé? Kí ló ṣẹlẹ̀? Èmi ò láì bó ṣe ń ṣe o. Má pe nọ́mbà ẹ̀ kò ní lọ. O block lórí WhatsApp, Facebook, kí ló dé, kí ni mo ṣe fún ẹ? Ká tiẹ̀ wá sọ pé o ti rọ́kọ̀ tó fẹ́ fẹ́, fine. Ṣé bó máa sọ fún mi ni àdẹ́jọkọ̀ àṣẹ́tù ẹ̀, kódà máa tún support ẹ̀. Mi ìdẹ̀ ní fọwọ́kọ̀ ẹ̀ mọ́ mi nílé ẹ kiri wọ́n sọ kí ló ṣẹlẹ̀?
Ah, but ọ̀rẹ́, ìtí wọn náà ṣe yẹn ó kó kù díẹ̀. Tó bá jẹ́ pé òun ti wà ní kankan fi wọn ṣe, wọ́n dẹ̀ sọ fún wọn wípé ah, mo ti ṣetán pẹ̀lú yín o, kó yẹ kó block wọn.
Ah, wá, ṣé ó ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi? Mo ti ṣàlàyé fún ẹ náà ẹ kó tó máa blame mi.
Ẹ má bínú.
Ah, ẹ wá o, ẹ jọ nítorí Ọlọ́run, kí lẹ̀ ń wá mi fún gangan náà? Ẹ mo béèrè lọ́wọ́ yín, èèyàn block yín Facebook, ó block yín WhatsApp, ẹ tún wá kiri, kí ni nǹkan tẹ̀ ń wá mi fún? Ṣé wọ́n sọ pé mi ló kàn ni? Ẹ gbọ́ mi o, ẹ gbọ́ mi dáadáa. Ṣe rí ìpàtàpá ọ̀gbẹ̀rì, a lè pa ọmọ awo bẹ́ẹ̀ o. Ẹ lè rí èmi fi ṣe nǹkan kan, ẹ lè fi mí gún ọṣẹ kankan ni mo sọ fún yín yẹn. Ẹ fi mí sílẹ̀. Ah, mo gbọ́rọ̀ yín wọn, mo gbọ́rọ̀ yín nígboro. Wọ́n ṣàlàyé fún mi, wọ́n jẹ́ kí n mọ̀ pé ritualist ni.
Èmi?
Bẹ́ẹ̀ ni. Ṣe rí lọ́tẹ̀ yìí bí mo ṣe wà yìí, mo ṣetán láti ti ojú oníkà mẹ́sàn-án kà ní. Ritualist ni wọ́n ló ẹ̀ ń ṣoògùn owó. Bẹ́ẹ̀ ni. Ṣé wá rí o, bẹ́ẹ̀ ṣe ń wò mí yẹ wò mí látòkè délẹ̀, ẹ lè fi nǹkan kan báyìí gún ọṣẹ ní ara tèmi, ara mi kọ̀ ọ́.
Ó kọ̀ ọ́. Kí ló kùnà? Kí ló kùnà tá à ń sọ? Ṣé kò sí? Ẹ jọ̀ọ́, bí ṣe block yín yẹn, ẹ jẹ́ dúró bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, torí ọ̀nà já àbí ó fẹ́ fẹ́ wọn ni? Ẹ já lọ, já lọ.
Ẹ̀dá ìbọn má ti sáré kọjá Ọlọ́run. Ẹ má jẹ́ sáré jọ Ọlọ́run lọ. Ẹ jẹ́ ká ṣe sùúrù, sùúrù tó lọ́jọ́. Sùúrù tó lọ́jọ́. Àsìkò Ọlọ́run lójú. Ẹ má jẹ́ ká sáré. Ẹ má jẹ́ ká sáré jọ Ọlọ́run. Ọlọ́run ti dán ní kálukú mọ́gò tirẹ̀ o. Bẹ́ẹ̀ni. Ọwọ́ Ọlọ́run
Ẹ ṣé gan, àǹtí, mo dúpẹ́ gan, mo ti rí wọn.
Ẹ wá, ẹ wá, ẹ wá.
Yes ma, ṣé kò sí ma?
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ dẹ̀ ni mo ṣe, ẹ ti rí wọn, mo dúpẹ́. Ẹ kàn wọlé bẹ́ẹ̀, ẹ dẹ̀ fẹ́ jáde bẹ́ẹ̀, fẹ́ máa lọ bẹ́ẹ̀. Kí ló dé? Ah, ẹ wò ó, ẹ jẹ́ kí èmi sáré sọ fún yín. Àwọn tó ń wáṣẹ́ security wọ́n pọ̀ rẹpẹtẹ. Ẹ̀yin wá opportunity, ẹ wọlé bẹ́ẹ̀, ẹ jẹ̀ jáde bẹ́ẹ̀ tí ẹ fẹ́ ṣe ọmọlúwàbí rárá.
Ah, mo ti understand yín. Mi really ní much lọ báyìí, but mo ṣèlérí fún yín, as soon as tán bá ti fún mi níṣẹ́, first salary máa fi compensate yín, màá dẹ̀ tún ṣe yín dáadáa. Ẹ ṣé gan.
Kí wàhálà, mo ti gbọ́. Ẹ máa lọ. Àwọn ọrùn yìí tẹ bá bẹ̀rẹ̀ iṣẹ́ tán báyìí sí kákọ́ oníwọ̀ yín jì.
Àǹtí, ẹni tí wọ́n bá ti jáde ni àwa máa wọlé. Ṣé ẹ ti gbàgbé wa báyìí?
Ẹ má worry, ẹ fọkàn balẹ̀, má pè wọ́n sìn, ṣe ti gbọ́.
Ẹ fọkànbalẹ̀ yẹn, ẹ ti sọ́tò ẹ̀mẹ́ta lórí ìjókòó táwa yìí. Níbo gangan lẹ bá wa bá ṣe wá dé pẹ̀lú ọ̀gá?
Madam, ṣe bẹ́ẹ̀ mi ni mo ní kẹ́ fọkàn balẹ̀. Ẹ má worry, ẹ wò, fáwọn yín ló wà lókè níbí báyìí. Ṣé gbogbo àwọn files tó wà nísàlẹ̀ yìí ẹ tán ti gbé wá síbí, ó ti pẹ́. Mo mọ̀mọ́ gbé títí yín sókè ní, ṣe ti gbọ́? Ẹ má wọ, ẹ mọ̀ kan, ẹ jẹ́ kí n tẹ lọ bá wọn nílé, ṣe ti gbọ́.
Ok, ẹ ṣé gan ni, ẹ ṣé. Ẹ má worry, lunch yín lè ní tiẹ̀ tí wà guaranteed. All right. Ọlọ́run á jẹ́ kó bọ̀ sí. A máa ní láti compensate òun náà, kò ṣe gbogbo wàhálà yẹn lásán.
Yes, kí tiwa náà má lọ dàbí ẹni tó yẹ̀ṣẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀.
Àwa àwọn tiẹ̀ rí bẹ́ẹ̀ naturally ló máa.
Kí ni mo sọ fún yín? Mo ní kẹ́ fọkàn yín balẹ̀. Ọ̀gá ti di pé kẹ́ máa bọ̀ nulẹ̀, kẹ́kọ̀ọ́ wọlé báyìí, kẹ́kọ̀ọ́ bọ́wọ́ lùwẹ̀, kẹ́ gba contract yín ní straight. Àmọ́ o, tójú bá yẹjú, kóhùn máa yẹ o.
Ah, Olúwa ṣeun. Ẹ ìyẹn ò ṣe problem at all. Ṣe rí contract yìí, kó tó di pé wọ́n tiẹ̀ máa fún wa lówó ẹ̀ rárá ni màá ti fún yín ní ₦500,000.
Ẹ ṣọ?
Yes.
Irọ́ ni.
Láíláí, láíláí àti.
Ẹ ṣe bá kó sí wàhálà, ẹ jẹ́ àwọlé, ẹ jẹ́ àwọlé. Ọ̀rọ̀ mo yà máa.
Ẹ ṣé gan ni, thank you. Ẹ máa ṣe, mo dúpẹ́, thank you so much. Ẹ kú gbogbo ìgbà wa.
Ọ̀gá, àwọn tí mo bá yín sọ̀rọ̀ wọn.
Oh, okay.
Ọ̀gá náà wọ̀ wá dáadáa.
You're welcome. Madam, ó lè fẹ́ rí mi.
Ah, thank you very much, sir. It's concerning the proposal we submitted last week. So, Secretary wa ní pé ẹni ká wá rí yín, so we are glad to see you. We are happy to be here.
Oh, that, yes, mo ti rí oh, okay, wà lọ́fíìsì àbí? Mo ti rí proposal yín. Yeah, beautifully written, okay, and mo rí àwọn nǹkan tí ẹ post sínú ẹ̀, okay, but the problem I have is this: the job we are talking about, it's not, permit me to use the word, chewing business, okay? It's a serious business. Àwọn Romola Group of Companies, where they are posing 45 million, I mean 45 million, ẹ̀yin kàn post 20 million. It simply means pé you are not ready for the job. No, ẹ má bínú, ṣẹ́rí company wa, we do our investigations before we push contracts out. You see, what I'm saying in essence is this. Company wa fúnra rẹ̀.
Sir.
Permit me to land, please. You see, a ti mọ weight iṣẹ́ yẹn, a ti mọ iye tí ó lè parí ẹ̀, iye tó máa jẹ́ èrè contractor, a ti mọ̀ ká tó gbé síta. But you posing 20 million, it simply means you're gonna do a shoddy job. Honestly.
Sir, project Adex tá a ṣe tó wà nínú proposal wa, sir, kò tó 20 million tá a handle ẹ̀, torí pé a fẹ́ jẹ́ kí ìta fẹ́ handle yìí kó tún fine ju títí Adex lọ. Òun gan ló yẹ ká kọ 20 million.
And again, sir, ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe rí wa yìí, ẹ mọ̀ wá dáadáa náà, à ń ṣe àìmọ̀fólókò yín. Àwa abádẹ ṣe wà yìí, ó yẹ kẹ́ ti mọ̀ gá, a kì í jojú mẹ́ràn. Then ṣẹ́rí iṣẹ́ ta pè ní 20 million yẹn, Ẹ àwọn kan wọ́n kàn fẹ́ fi búrẹ́dì kò yín lómi ọbẹ̀ jẹ náà ṣe ń pè fún yín ní 45 or more. The same thing that ṣe fún Adex is the same thing we want to do for you. And torí ṣe rí taba tẹ ask for a 50 million, sir, ẹ ní believe ẹ ó parí ẹ, but because we want to do something much more better than that. Ẹ wà ń bẹ̀ ńgbà tó wà ń bẹ̀ ńgbà ta commission ẹ̀ náà. Ẹ nǹkan tá a fẹ́ ṣe àtúnfẹ́ kó better than that. You asked us to come after you saw what we did because you were impressed, sir. I'm surprised you're saying that 20 million could be too small and all.
Sir, torí pé àwọn kì í exaggerate price ni, sir.
Exactly my point. When we are talking.
Sir, mo as in,
Hey, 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 please. I am talking to somebody. Please. Aha. Now, 20 million naira, it simply means you're going to use inferior materials. Yeah.
No, sir.
Madam, please, please, please. At the end of the day, when we turn that job to the federal government, wọ́n máa sọ pé company wa ó present iṣẹ́ tí ò dáa. Come on. You see, I think you should go and learn from Romola Group of Companies. Yes.
Okay, you can say that. Ah, I'm surprised, sir, pé ẹ ń sọ̀rọ̀ nípa àwọn Romola Group of Companies. Ah, we do better than they do. We deliver quality. Ẹ̀yin wa lọ́wọ́ àṣà wọn síwájú. Wọn ò bá wa rárá.
Exactly what I am saying. You see, Romola Group of Companies tẹ́yìn ń sọ yìí, they do a good job. They don't like kọ́kọ́ gba owó díẹ̀ kó iṣẹ́ wa dé lájì kó wá sọ pé owó yẹn ò tó, just like bẹ́yìn ṣe fẹ́ ṣe. Romola Group of Companies, they do their investigations, do their costing, and they present a good proposal. Not this 20 million naira, I don't understand. Anyway, madam and sir, mo wish pé bóyá next time kẹ́ tún try luck yín. No, that doesn't mean pàǹjà o. Ṣe rí tí àwọn iṣẹ́ tí ó bá wà ní level tí, I mean 20 million level, tó bá jáde, we will call you. But this particular one, Romola Group of Companies ló máa ṣe. Because àwọn ní quotation wọn ló superb. Okay? Thank you, lady and gentlemen. Now, get me the file of Romola.
All right. Ó mà lọ́rọ̀ kan tí mo máa. Ṣe rí pé èmi ń wo ọ̀rọ̀ yẹn bí ìgbà tó jẹ́ wípé ejò lọ́wọ́ ni. Yes. Ṣe rí, ó yẹ kí èèyàn ti bí ìṣáná kíyèsí oògùn. This man tí ó wá ń sọ oríṣiríṣi fún wa ń sìn, ṣé mo rí pé is the same person nígbà tá a ṣe Adex tán, project wọn fúnra rẹ̀ náà lórí, he said he loved it. Fúnra rẹ̀ ló sọ pé he want exactly like that or better than that. That was pé okay, there's no problem. Ó ní anybody bá mú proposal wa before us, he said he's going to cancel it and still give the job to us.
Bó ṣe ń yè mí náà lẹ́nu nìyẹn.
Ṣé you understand? This is the same man tó máa ń béèrè wípé ìgbà wo là ń bọ̀, ìgbà wo là ń bọ̀, have we not done the proposal? Àwa débẹ̀ lẹ́nìí, iṣẹ́ táwa mọ̀ wípé gbogbo nta fẹ́ ná lórí ẹ̀ bóyá ₦9 to 10 million.
Exactly.
Ó sọ fún wa wípé òun ti ṣe investigation, ẹ ó yẹ kó ju ₦20 million lọ.
Nǹkan tí mò ń rò ni pé ó ní láti jẹ́ pé Romantic Group of Companies ó ti ń go spiritual about this issue. Ení, èjì, ẹ̀ta, company kẹta mà ní tí nǹkan báyìí máa ṣẹlẹ̀.
I am thinking so too. You know why? Ìgbà tí ọ̀gá ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní wípé òun ṣe investigation, wípé gbogbo owó tó máa parí iṣẹ́ yẹn pé yẹ kó lé ní 20 million. So which means he has not done any investigation.
Ó tiẹ̀ ti jìnnà síra jù.
Ó ti pọ̀ jù.
20 million to 45 million.
So now that you want to give it to àwọn tó máa parí iṣẹ́ with ₦45 million, that's a waste of money.
Yes.
And he's not the kind of person. So definitely something wrong is, something terrible is going on somewhere.
We have to do something about it as a matter of urgency.
Ohun tó máa ṣẹlẹ̀ sórí, tí ọmọdé bá gbọ́ngbọ́n kúkú, ìyá ẹ̀ gbúdọ̀ gbọ́gbọ́n sísè o.
Àwa ò ní lajúlẹ̀ kí kọ́rọ̀ wá wá dà bó ṣe dà yẹn o. Tá a bá tètè falẹ̀ mọ́, honestly, Ọlọ́run má jẹ́ ká wá dohun gbàgbé. A máa di pé àwọn máa sáré kiri. Ọlọ́run má jẹ́ láyé tèmi kan. Wọlé jáde bè kan.
Àjọba ló gbà ìfẹ́ o, ẹni tó sọ. Àjọba ló gbà ìfẹ́ o, sẹ́ni mo sọ. Olówó ṣàlàyé wọ̀. Olówó ṣàlàyé mọ́ lóní kẹlẹ́lẹ́. Àdàbí alálá. Yeah. Ìbá kájọ mílíkì ìgbà ọmọ tó yí ẹ̀ lẹ́yìn. Mo mú un. Ọwọ́ mi bà á. Wọ́n rò pé mi ò lè fọwọ́ kàn ni o. At the end of the day, ọwọ́ mi ṣe kí ni? Ọwọ́ mi bà mí dì í mú. Ìtorí ẹ̀ ní fi ṣe tí fi ṣe travel tí mo fi padà dé. Àṣé kan tí mo wá lọ sí tí mo wá lọ sí Sokoto, àṣé òrè lápò abẹ́ àpò abẹ́ ṣòkòtò mi ń bì. Ṣáájọba ló gbà yí pẹ́ o.
Ẹ ṣeun, ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ àlàkẹ́ alágbogbo dẹ, ẹ ṣe yọmọ ojú yín ṣe. Ẹ wo, ẹ kú ìjókòó arákùnrin mi, arábìnrin. Ẹ ní kúrìkùrì kẹ́ ẹ bá wọn jíjó yà. Ọmọ aráyé ò ní fẹ́ gba fún yín lóúnjẹ. Ṣé ẹ rí ohun tí àwọn ìyá mi ò nílé àpàkẹ́ àlàkẹ́, ohun tí wọ́n ń wí fún mi ni wípé arákùnrin tẹ́ ẹ torí rẹ̀ wáyìí, ẹni tẹ́ ẹ lè pérí ẹ̀ láì dání o. Àfi kẹ́ ẹ yá àjọ parapọ̀, kẹ́ ẹ jọ mọ́ gbaṣẹ́ pọ̀. Bẹ́ẹ̀ bá parapọ̀ tẹ́jọ́ ń gbaṣẹ́ pọ̀, nǹkan yóò bá mọ́ ní lọ síwájú, nǹkan yóò mọ́ dáa. Àmọ́ bẹ́ẹ̀ bá gbèrò pẹ́ pé rẹ̀ láì dáa, yọ lẹ́yìn o.
Bàbá, nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ ni wípé ká lọ darapọ̀ mọ́ Rọ̀mọ́lá Group of Companies.
Yóò dáa fún ọ, ọ̀kárí.
Ẹ bàbá, ṣe rí ìṣòro kékeré kan ló wà bẹ́ẹ̀. Ṣe rí àwọn iṣẹ́ táwa máa ń ṣe, ó máa ń so wà so nice tó yẹ pé ó máa ń dá dúró, bí ká sọ pé stand out, ó máa ń dá dúró tó jẹ́ pé táyé bá rí wọ́n á máa kan sára sí wa. Ṣe rí iṣẹ́ táwọn bá ṣe, téèyàn bá débẹ̀ báyìí, á kàn wò bígbà ní pé iṣẹ́ mọ àwòmọ́jú àwòmọ́jú kúrò ń bẹ̀ ni. Nígbà tá a bá wá darapọ̀ mọ́ àwọn tí ó ṣe ohun tí ò dáa, I mean, kó má wàá fi tiwọn kó bá tiwa, kó wá di pé àwọn àtàtì ṣe quality job, bàbá, wọn máa wò wá bí oníṣekúṣe. Kódà tá a bá débẹ̀, tá a bá ní òkè o, 10,000 níṣẹ́ ìmọ̀ àná wa o, tóun bá débẹ̀ bàbá, tó bá sọ 100 ní 100,000 máa kólẹ̀.
Ẹ̀yin ọmọ mi, sọ́ọ̀rí àwọn tó nílẹ̀ tó lágbede méjì ayé òun ọ̀run. Ẹni tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀rọ̀ mọ́láàrẹ ti pè yìí, ó ti bá wọn ìyá mi ọ̀pàkẹ́ àlàkẹ́ alágbogbo dẹ arógbá súnmọ́balẹ̀, ó ti bá wọn múlẹ̀. Ìdí nìyí tẹ́ fi gbọ́dọ̀ kórí rẹ̀ níbí o. Bẹ́ẹ̀ bá wá ní dandangbọ̀n àfi kẹ́ ẹ kórí rẹ̀ níbí, gẹ́gẹ́ bí mo ti sọ ṣáájú, yọ lẹ́yìn o. Ẹ lọ rí parapọ̀ mọ́ kẹ́ ẹ jọ mọ́ jẹsẹ̀ yín lọ bọ́tàn.
Bàbá, kàkà ká darapọ̀ mọ́ Rọ̀mọ́lá Group of Companies, tó bá kọ̀ lókè àfọlẹ́kọ̀rọ̀.
Ẹ dá padà mọ́dọ̀wọ́ bọ́ ọ bá dánwò àdárùn ni. Béèyàn bá dánwò, bó bá forí gbárí, wọ́n ní bẹ́yìn kan bá sojú títí tí tó bá dárí sàpáta, kí ni yóò ṣe? Yóò fọ́ gbẹdẹgẹdẹ ni. Mọ́dọ̀wọ́ ọdún orí.
Ẹ ọmọ tó máa ṣẹlẹ̀ ṣe rí bàbá bó ṣe wà ẹ, gbogbo nǹkan tó sọ yẹn pátápátá, tá a bá dọ̀rùn bákan náà.
Ọ̀kárí, ọ̀kárí, ó ṣe wọn mọ́ mi. Ẹ ní búrìbùrì kẹ́ bá wọn jíjó yà, èmi náà mọ gbìyànjú lórí ọ̀rọ̀ yìí. Ẹ ṣeun.
Kò sí gbogbo nǹkan tó lè wù kó ṣe láyé, o ò lè mí tọ̀pù aláyé. Ó mọ bí táwa ti ń bàbọ̀ kó tó di pa délẹ́bù tá a dé yìí. Tàbá sọ̀rọ̀ pé kéèyàn lówó, àwa lówó ni, àwa lówó ni, àdẹ̀ tọrọ jẹ. Mo mọ àwọn ìgbésẹ̀ tí mi ti gbé, mo mọ ìmísí Ọlọ́run tó wà nínú ayé mi Tí mo lè fi jẹ́ mílíọ̀nìà tí mo dà lẹ́nìí, kí ni wọ́n wá bẹ̀ mí sọ? Jọ, kí ló bẹ̀ mí sọ nípa ọ̀rọ̀ owó níní? Ọmọ tó pè mí ní gbòòrò ni cash money. Ẹ́ cash money. Àwọn ò sí nínú rádaràda o. Àwa máa ń fọwọ́ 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 ṣàánú ni. Pàdé mi, jọ, torí Ọlọ́run. Mo ní ìdí kankan ni, kì í ṣe pé yà jẹ mí o. Mi wà òkè gan, mi lówó lọ́wọ́ dáadáa. Tó ti yẹ ẹ́ sìn láyé àkọ́kọ́ tíbi kọ́kọ́ wá, mi wà ẹ́ mi ẹ́ ẹ́ mi ẹ́ ẹ́ mo wà òkè gan. Jọ, mi kàn nídìí owó kékeré kan ni mo fẹ́ fi ra nǹkan ní junction bẹ́ẹ̀, 50K.
Wèrè tẹ́ dówó mọ̀.
Fún mi ní 50,000 naira, mo fẹ́ fi wá nǹkan rà ń bẹ́ẹ̀.
50K? Wèrè, kí ló fẹ́ fi 50K ṣe?
Láyé láyé ẹ bá pè mí wèrè mọ́, kò ní dá fún àbójá, kò ní dá fún àbójá, kò ní dá fún àbójá wèrè.
Kí ló mọ̀ tán fowó ṣe?
Àbójá wèrè ni. Nígbà yé mi àkọ́kọ́, mi lówó burúkú gidi lọ́wọ́.
I can see.
Ah, èmi ní kànmá ni mo dá wà. Èmi ní kànmá ni mo wá síbi àbúrò papọ̀ tájọ wá ni. Má bá mi sọ̀rọ̀, má pè mí wèrè mọ́ tó o bá fẹ́ tẹ́. O mọ nǹkan tí wàá ṣe fún mi? Jọ tó Ọlọ́run ọkọ̀ aṣẹ́wó. Jọ, so mọ ibi tí kọ́kọ́rọ́ mọ́tò ìwà jọ sáré yá mi, mo fẹ́ lọ fi gbó lóṣó.
Mo ẹ̀ṣẹ̀ rẹ̀ pórí ẹ̀ ti dàrú ni, mọ́tò tèmi kí n fẹ́ ń kí ẹ̀.
Mo fẹ́ fi mọ́tò, mo fẹ́ lọ fi gbó lóṣó ní junction yẹn, jọ tó Ọlọ́run sáré yá mi.
Ah, o ti jájà ló.
Orí ẹ̀ ò pé.
Ó dà pé olóṣù yẹn gan ló gbé tó fi ya wèrè yìí, nǹkan tó máa ṣẹlẹ̀ ṣe gangan nìyẹn.
Kì í ṣe fọ́ọ̀tẹ̀ o, kì í ṣe fọ́ọ̀tẹ̀ mi tí mi ya bí ni. Èmi cash money tí mi ya bí tí mò ń bẹ sọ̀rọ̀ pé mo kàn nídìí owó rẹ̀, afẹ́fẹ́ máa fi mí pa. Kò ní jẹ́ orí ẹ̀ bàjẹ́ dànù. Ó lè bẹ̀rẹ̀ sí ní embarrass mi ṣá.
Àmọ́ kan tó máa tójú bọ̀ tó máa tó ń wá káàkiri.
Èmi ló fún ní $1. Èmi ló fún ní $1. Trump ò gbọ́dọ̀ rí mi kó má fún mi lówó gidi. Ìyá oyè ló tó Trump dàgbà lábúlé ọ̀tún mọ̀rọ̀ kórí ẹ̀ ti dàrú. Ó fẹ́ mi ní $1, kò ní yẹ ẹ̀ fẹ́ ẹ̀. Ó sick dànù. Ìwọ mọ̀lẹ́bù mi ṣá. Ó lè mọ̀lẹ́bù tí mo ti dé kó tó di pé mo jẹ́ bí tí mo dé.
Jídé ni bọ̀bọ̀ yìí náà.
Ṣé o mọ̀ rí ni?
Mo mọ̀ rí dáadáa, bẹ́ẹ̀ tó mọ owó ni mo fi mọ̀.
Níbo ló ti mọ̀?
A jọ lọ school ni náà.
For real?
Schoolmate mi gidi ni. Mi ò lè ṣí mọ̀.
Eléyìí ti jájà gidi gan.
Ah, bọ̀bọ̀ yìí ti ya wèrè gidi gan. Arò gbọ́dọ̀ reject ẹ̀. Àwọn orí eléyìí lárò. Ọlọ́run mo ṣì nǹkan tó tojú bọ̀. Wọ́n á máa wá nǹkan tí ò sọnù kiri. Ó ti tojú bọ̀ bọ̀kúbọ̀, ó ti yí lórí dànù.
I was so surprised when I saw you.
Ah, ó fún ọ́nà tí bá ti rí opportunity láti jáde báyìí, máa sáré rin gbogbo orin tó yẹ kí n rìn ní bọ́lá kì í fi mí lọ́rùn sílẹ̀.
Ah, mo fọ́.
Ó ṣe jàre, my dear.
Ọ̀rẹ́ mi, mo gbà tiẹ̀.
Ó ṣe jàre.
Friend, I've missed you.
Ẹ ohun kan tó ṣẹlẹ̀, agọ́ra wa, èké tá à ń ṣe látàárọ̀ kò jẹ́ kí n tètè sọ pé ká snap kí n tètè máa tó fi rántí.
Ó yá, pictures.
Yes, let's.
Shall we?
Well, of course. Oya, see.
Ó yá, Instagram thing.
Yes ooo.
Not everything.
Mo wà pa.
Ṣé kìí ṣe pé o ti close?
Mo ti close. Ọ̀rẹ́ mi ló wá kí mi. Wo, mo surprise pé ó lè wá mi wá bí báyìí lónìí. Please, I want you to snap us. Ah, for memory thing.
Oh, sorry.
Ẹ̀yin ní password.
Ah, àti sọ̀rọ̀.
Wow.
Ẹ ṣé gan. Ẹ ṣé, mo dúpẹ́.
Thank you. This is awesome. Ah, ọ̀rẹ́ mi wọ́n ti gbé ní Instagram.
Bẹ́ẹ̀ ni o.
Àǹtí, ẹ mú fóònù yẹn wá. Ẹ wò lẹ́ẹ̀kan yẹn tẹ́ ní kí n yà yìí. Tí fóònù yìí kú, mo rí ẹni tẹ́ fi sórí screen saver. Ẹ jọ̀ọ́, ta ni? Báwo ló yẹ jẹ́ sí i?
Ọkọ mi ni.
Ọkọ ẹ̀ ni.
Jíbọ́lá.
Ah. Ah, ẹ má bínú o. Ṣé ẹ mọ́ra ni?
Mo mọ Jíbọ́lá bí ẹni tó mọ owó. Cosmate mi ni, a jọ lọ school.
What a very small world.
Hey! Ṣé rí Jíbọ́lá gba táwa school, ọ̀rẹ́ lè máa tiẹ̀.
Ah ah, mo wà surprised.
I am telling you, we are just 10 like that. Èmi ò ń bóbìnrin ẹgbẹ́ mi sọ̀rọ̀ rẹ o. Mi ò like obìnrin rárá, ọkùnrin lọ̀rẹ́ mi. In fact, 10 ni wa. Bẹ́ẹ̀ ni,
Jíbọ́lá, Jídé, Tolú, Báyọ̀, bẹ́ẹ̀ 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 báyẹn jọ rẹ̀ nìyẹn. I am telling you, a jọ lọ sí school kan náà ni. But nǹkan tó kàn dùn mí ni wípé recently mo rí Jídé. In fact, condition tí mo bá Jídé, mi ò like ẹ̀ rárá rárá rárá. As in, ó ti ya wèrè pọ́nbélé. Ọlọ́run ló mọ nǹkan tó rí nìkan ọ̀fẹ́. Ẹ wo, ẹ bá mi kí Jíbọ́lá tẹ bá délé o. Kẹ́lẹ́ pàdé Yétúndé Ògúnládé. I am telling you, orúkọ yẹn ó ti stick mọ́ brain ẹ̀. Kò lè ever gbàgbé because ọ̀rẹ́ ni wá. Ẹ bá mi
Wọ́n ní mo rí second wife ẹ̀ lọ́jọ́ lọ sí school. Ọ̀rẹ́ mi jọ bá mi dúró sókè ìjọ mò ń bọ̀.
Jẹ́ kí n sin ẹ take care. Máa tó díẹ̀ ń bí. Ṣé ètè sí abẹ́rẹ́ nǹkan omi lè yàn.
Akọni, báwo ni? Ṣé wàá pọ́kọ mi?
Bọ́ tó pẹ́ náà.
Ọ̀ má bínú. Ṣé wàá okay? Mo mọ̀ pé láti bọ́ èsì ẹ̀ pa.
Gidi gangan.
Má wọ̀rọ̀ jẹ́ ń bẹ arrange nǹkan tó máa jẹ́ ǹsìn tó máa
No wahala. I need something light.
Ọkọ ẹ̀. Ọ̀rẹ́ mi kan tí mo lọ bí mo ṣe jáde tí mo gbọ́dọ̀ pé mo ti rí tipẹ́ òkè tí ẹ̀ kí. Gbàtà tó dé mo ti mọ̀ pé obìnrin oníwàhálà àṣetún yọ fún wọn snap àyà picture tó pàtẹ́ ríra wa tipẹ́. Àmọ́ mo bá gẹ̀kọ́ ń bẹ̀, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ni, sọ̀rẹ́ tiẹ̀ ni. So bó bá ṣe jókòó tá à ń ya fọ́tò tébi tó yọ fóònù tá a ṣáà ń dára pàtẹ́ ríra wa tipẹ́, ẹ jẹ́ ká máa yára wa lọ o ni mo gbé fóònù tèmi ńlẹ̀. Létà mo wá ń yẹ̀wò báyìí, mo ń yẹ̀wò báyìí. So bí mo ṣe ń yẹ̀wò bí ọ̀rẹ́ ọ̀rẹ́ mi yẹn bó ṣe rí fọ́tò tiẹ̀ nìyẹn. Ah, madam, ṣọkọ yín lẹ́nu yìí ni mo náà kọ́ mi ní. Tẹ̀sí kọ́kọ́ sọ̀rọ̀ mo shock. Mo pé ah, Ọlọ́run má mú wa àmọ́ kó tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
No, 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 ẹ má rò bẹ́ẹ̀ ṣé ń ro yẹn o. Pé èmi àtọkọ yín a jọ lọ sí school ni. Ah, mo ní ẹ jọ lọ sí school kí ó níyẹn.
Ó dẹ̀ bẹ̀rẹ̀ orúkọ ẹ̀.
Ó ní òun Yétúndé Ògúnládé.
Ah, Yétúndé Ògúnládé. Ọmọ pẹ̀lẹ́ rẹ̀ kan school máa ṣó ti tóbi.
Ó ti sọ̀rọ̀ gan sí o.
Ọmọ ẹ bẹ̀ gan ni. Ibo ló ti rí sábẹ̀ta ló ń gbé ni?
Ó yà mí lẹ́nu. Bó ṣe rí mi báyìí ló ń dà ń gan òun sí ẹ̀rọ àgbẹ̀ àwọn tí lọ́kọ̀ yín ti pẹ́ mẹ́ bá mi kí o máa ṣe gbé máa ṣàwò.
Ṣó fún ẹ nọ́mbà ìṣá?
Èmi ò tẹ̀wá dúró gba nọ́mbà ẹ̀ torí mi lè gbà. Ẹ lè ti ṣe gbogbo ẹ̀rí ká máa lọ́wọ́n ò ní jẹ́. Kó tó wá yà mí lẹ́nu tó sọ ni pé ọdún bẹ́ẹ̀ ti ń ka gbogbo wọn tẹ́jọ́ lọ sí school àwọn àti lágbájá ó ṣèwà ní à pé kó tó dé wàá dùn jù ni pé bọ̀bọ̀ kan ní pé gbogbo yín pé ẹjọ́ lọ sí school ní ó ní Jídé pé ó ga báyìí pé ó hands gọ́ngbà tẹ wọn school ní pé bóun ṣe wá dé òun wá rí lọ́nà ní pé bọ̀bọ̀ yẹn ti ya wèrè gbogbo ṣe máa ń ju ebi bọ̀bọ̀ yẹn ṣe máa ń ṣe, ó wá jọ bọ̀bọ̀ wèrè tó máa ń disturb wa lẹ́nu gate wọn bí báyìí.
Jáde school.
Kí ni?
Ọ̀sán líǹkì ẹ̀ mọ́ra wọn. Jọ tó wá pé Jídé tó yàwó ìtọ́sọpọ̀ rẹ̀ tèmi yẹn. Òun ló máa wá kérésì lẹ́nu ọ̀nà wa yìí. Jọ wàá ti dáná fún láìmọye ìgbà, màá ti fún lówó láìmọye ìgbà, màá ti fi aṣọ sí lọ́rùn láìmọye ìgbà wáyé. Èmi ò mọ Jídé kankan tó ti yàwó. Jídé tèmi mọ̀ kó pọ̀, ṣùgbọ́n Jídé tó yàwó rẹ̀ lèmi mọ̀. Rárá rárá rárá.
Ok, o mọ Jídé eléyìí tó yà wèrè yẹn.
Èwo?
Ìtí ó ń sọ pé yà wèrè yìí.
Mi mọ Jídé kankan.
Ok, kò sí problem. Èmi tẹ̀ ní kí n bí ẹni, kí ẹ sáré wọlé kí n bẹ wá nǹkan tó máa jẹ.
Ok.
Ọ̀rẹ́ jẹ́.
Ṣé ìjà? Tó bá ti ń ṣe ṣàfún mi ní cup whisky kan. Báwo ni jáde sọ́lá ti mọ̀ pé mo mọ Jídé rí? Bó ló ti gbọ́? Ta ló sọ fún un? Ẹ wo, èmi mọ́ ní finance. Mi ò mọ̀, mi ò mọ̀ náà nìyẹn. Àbí kí n sọ fún ni? Rárá, obìnrin tọ́jú tó máa máa rò.
Ìmísí Ọlọ́run ló dára. Ìmísí Ọlọ́run ló dára. Ìmísí Ọlọ́run ló dára. Ìmísí Ọlọ́run ló dára. Ẹ̀dá ìbá má ti sáré kọjá Ọlọ́run.
Sùúrù sùúrù tó lọ́jọ́.
Wọ́n bí sórí wọ̀, sórí wọ̀, sórí wọ̀, ọjọ́ kú ẹ̀wọ́ mi ló wà o, ọjọ́ kú ẹ̀wọ́ mi ló wà o, ọjọ́ kú ẹ̀wọ́ mi ló wà o, ọjọ́ kú ẹ̀wọ́ mi.
Ọ̀gá, mo gbé o, ọ̀gá, mo gbé.
Jíde, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wàá máa dààmú láàmú, kí ló fẹ́? Sọ́kọ́ tó fẹ́ náà.
Ọ̀gá, ẹni mímọ́ yín ni.
Tó àjọ jẹ ni wàá fọ ẹ, tó àjọ ni wàá fọ ẹ, tó àjọ wọ́ gbà kó máa lọ.
Ká ní mo mọ̀ pé mímọ́ yín ni, mi ní máa ń sọ̀tẹ̀ láti jọjọjọ yìí tó ẹjọ́ pa ni. Mi mọ̀ pé yan ọ̀gá ni, ẹ má bínú, Mr. Wèrè, ẹjọ́ tó lọ. Ara wọn wálé ni. Ṣé rí bọ́n ṣe wà yẹn, àjọṣepọ̀ máa wálé sára wọn tó yẹ hàn pé ìran Yorùbá ló lórí wíwú, orí wọn wú ni. Owó kọ́lá kò tíkẹ́ mi wà mọ̀ pẹ̀lú mímọ́ yín o, mi mọ̀ pé ẹjọ́ lẹ̀kọ́ ni wọ́n mọ̀ ẹ̀yẹ mi mọ̀ pé ẹjọ́ lẹ̀kọ́ ni mi ìdí ẹ̀ bára tẹ̀síwájú tó mọ́ láyé.
Owó a máa sọ, a máa sọ, a máa sọ, a máa sọ.
Mímọ̀ pẹ̀lú mímọ̀ ni.
Jíbọ́lá. Jíbọ́lá. Jíbọ́lá, kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Sọ fún mi. Torí tẹ́ni tó ń purọ́ fún ọ̀bá mọ̀, bọ̀tẹ́ ẹni tó ń purọ́ yìí gangan fúnra rẹ̀ mọ̀ purọ́ lòun pa. Mo ṣe ń rí gbogbo fíìmù tó ń ṣẹlẹ̀, mo ṣe ń rí lénìí ni o. Bọ́bọ́ wèrè yẹn àtijọ́ tó ti ń wá síbí báyìí, tó máa ń create scene nínú compound, tó máa ń pariwo níwájú ta. Èmi tẹ̀ rò pé ó yá torí Portable tí ẹnu máa ń ṣe wọ́nrọ̀wọ̀nrọ̀, tó máa ń ṣe bẹ́ẹ̀ nítorí òpè ló ń gbé wèrè yẹn wá síbí báyìí. Lẹ́yìn ìgbà yẹn ni mo ti béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o mọ wèrè yìí rí? Òun jẹ́ kó yé mi pé o ò tiẹ̀ mọ̀ rí rárá. Mo dẹ̀ gbà bẹ́ẹ̀ sẹ́ lẹ́nu. Àmọ́ èní ni mo ṣe wá rí nǹkan tó ń ṣẹlẹ̀. Nígbà tẹ́ ti bẹ̀rẹ̀ ariwo tí mo ti dúró, tí mo rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, tí mo dúró, tí mo ń wo tí bàbá yẹn ṣe ń gbé súnmọ́ ẹ, tí wọn náà ń dárúkọ ẹ̀ farafara. Ah! Jíbọ́lá, má jẹ́ ń purọ́ fún ẹ, ẹ̀rù bà mí, jìnnìjìnnì mú mi pé ẹ́ sọ ọkọ mi mọ wèrè rí. Ah! Wá rí pé mo tẹ̀lé lẹ́yìn lẹ́ẹ̀kan. Gbogbo bí mo ṣe wà nínú ilé yẹn, ọ̀rọ̀ yẹn ń ṣe mí ní kàyéfì. Ara mi ò lélẹ̀. Ó jẹ́ kí n padà síta. Ibi tí mo ti ń rìn kiri, ibẹ̀ ni mo ti rí owó ẹyọ yìí. Ṣé o dẹ̀ mọ̀ pé kì í ṣe alákọ̀ọ́kọ́, kì í ṣe lẹ́ẹ̀kejì tí máa wèrè yìí bá wá la máa ń rí owó ẹyọ yìí? Ṣé o mọ̀ Jíbọ́lá? Jíbọ́lá, sọ fún mi, kí ló fi pilẹ̀ ọlá ẹ̀? Jíbọ́lá, ò ṣeṣó. Ọ̀rẹ́ ẹ̀ ló fi ṣògùn owó. Torí ẹ̀ ló ṣe fẹ́ máa rí nínú kọ́ńpáǹdì yìí, ló ṣe ń pàrà bí báyìí. Ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Mi mọ̀ pọ́kọ tí mo fẹ́ sílé, oògùn wo ló ṣe. Tó bá wá yá ń sìn, tóun babaláwo ẹ bá wá ní kó wá rìn ní owó ẹ̀. Tó bá wù rárá rà, tó bá rẹ́ni tó fẹ́ mú lọ, ọmọ pé mi ló kàn. Èmi ló kàn tó máa mú lọ. Tí bá gbàgbé sùn pẹ́rẹ́ báyìí, àfi kó gbégbá lé mi lórí gbì ẹ̀kọ́ náà kí n máa pọ̀wó jáde fún ẹ ni. Olójú òde nílájú èsì lè kí tàlùbọ̀ kó wọ̀ ọ́. Ó ṣé o. Jíbọ́lá, gbowó ẹyọ ẹ̀. Jíbọ́lá, Jíbọ́lá, kò sí tó fẹ́ sọ fún mi o. Kò sọ̀rọ̀ tó fẹ́ sọ fún mi.
Jáde.
Mo ń gbọ́ ẹ.
Ojú mi láti ṣe tó ti mọ́ mi, ṣé mo parọ́ fún ẹ rí ni? Irú èrò wo ló ń ro yìí? Irú nǹkan wo ló ń jáde láti ẹnu ẹ sí mi? Lóòótọ́, Jídé ọ̀rẹ́ mi ní láti kékeré, a jọ lọ sí school ni. Ṣùgbọ́n jẹ́ kí ọkàn yẹ o, gbogbo owó tí mo ní kò ní nǹkan kan ṣe pẹ̀lú wèrè tí Jídé yà rárá.
But Jíbọ́lá, gbogbo ìgbà tí mò ń béèrè lọ́wọ́ ẹ pé ṣé mo wèrè rí, kó tó sọ fún mi ní pé òun rí ni.
Sórí gbogbo àti bá ti rí Jídé, ìbànújẹ́ ọkàn ló máa ń jẹ́ fún mi. Inú mi kò kì í dùn rárá. Ó máa ń ṣe bákan lára mi ni. Kódà tí bá sọ fún ẹ pé mo mọ̀ rí, báwo ni wọ́n fún ẹ ṣe fẹ́ feel?
Wípé ọ̀rẹ́ ọkọ ìwé ni olúwa wá sílé tó máa gbá gate ní gbogbo àtúbà tí wù.
Baby, are you sure?
I'm very sure.
Ee, tó bá jẹ́ pé lóòótọ́ gbogbo ọ̀la tó ní kò ní nǹkan ṣe pẹ̀lú wèrè, kí ló tó wá ń deny fún mi?
Tó bá bá mi gbọ́, kò sí kankan tí mi lè fi búra fún ẹ. Gbé nǹkan náà sílẹ̀, máa fi búra sí ẹ. Jádesọ́lá, mi ṣẹ̀ṣọ́, mi ṣògo, mi ṣáájú kankan, èmi sí Ọlọ́run ní. Kódà sórí owó ẹ̀yọ yìí, ó ṣe ń ya èmi gan lẹ́nu, èmi gan ṣe wò pé ah, kí ló ṣẹlẹ̀ nígbà tí wọ́n kàn wá wá ó tọ́ ní títóbi mẹ́rin márùn-ún tí wọ́n ń ṣe àkọ́pà lóòótọ́.
Wo ọkọ mi, tó bá jẹ́ pé lóòótọ́ ò mọ nǹkan kan nípa nǹkan tó ń ṣẹlẹ̀.
Mọ̀.
Tí wèrè ilé ìwá sínú bíbẹ̀ tó fẹ́ máa disturb ayé ẹ̀ fún èmi, aláti ṣe ni ọmọ ti ṣe ara ẹ̀.
Kí la máa ṣe báyìí?
Wọ́n má worry.
Wá.
Ẹ wo ẹ̀yin guys. Ṣẹ́rí ẹni tó jókòó yìí, ẹ̀gbọ́n mi ni, mo mean bíi sister lọ ṣe jẹ́ sí mi. Wọ́n wá ní just very little issue, minor issue kékeré ni. Wọ́n jẹ́ wàá bá mi, wọ́n ṣàlàyé fún mi, mo sọ fún wọn, mo ní à, ìṣòro tẹ́ ẹ ní kò ń ṣe issue níbi ọ̀dọ̀ àwọn guys mi, ẹ má worry, tí bá mú yín dọ́dọ̀ àwọn pàdí mi, wọ́n máa bá yín yanjú ẹ̀. Nǹkan tí mo ṣe mú wọn wá nìyẹn. Sister mi, ẹ fẹnu ara yín ṣàlàyé.
Ó ṣe jàre, my dear. Ẹ gẹ́gẹ́ bí ó ṣe ń sọ lọ, èèyàn kan ló ń yọ mí lẹ́nu tó ń dèmi àtọkọ mi láàmú. Mo wá rí i pé tí n bá tètè wá solution sọ̀rọ̀ yẹn, ó máa di nǹkan téèyàn ò expect, ó máa di ni. Tí mo fẹ́ kẹ́ bá mi gbé, mi ìfẹ́ kẹ́ pa o, ẹ ṣáà bá mi gbé kúrò nílùú yìí pátápátá, mi ì tẹ́ fẹ́ fojú mi rí mọ́ ni. Ó tán.
Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀, iṣẹ́ wo ló ń ṣe? Àti pé báwo la ṣe máa rí?
Ẹni tí mò ń sọ yìí, ọ̀hún wèrè lásán tó ń rìn kiri ni wèrè.
Ah, ah, madam, anita lẹ ń sọ̀rọ̀ pé ní wèrè ni. Ah, ṣé wèrè lẹ wá ń pè wá fún un? Àmọ́ òwe aṣẹ́ gidi ẹ mú wá náà. Ah, ah, wá òpin pé irú iṣẹ́ wo ló wá mú wá yìí náà? À ń sọ̀rọ̀ iṣẹ́ tó máa yọ owó gidi, ò ń sọ̀rọ̀ iṣẹ́ wèrè. Àṣà wà jẹ́ kó wèrè kó wèrè ni.
Guy, calm down, calm down. Ó yẹ kó ti understand pé iṣẹ́ tó mú wá, owó ló máa bá dé.
Àbí?
Wá, wèrè ló ń sọ yìí náà.
Owó wèrè náà là ń ná ní Nàìjíríà yìí. Ṣe get?
Kò sí tẹ́ fẹ́ tí mi lè fún yín. Nǹkan ṣó tí mo fẹ́ kẹ́ ṣe fún mi ni wípé ẹ ṣáà bá mi gbé kúrò nílùú yìí. Ẹ lè bá mi gbé lọ́wọ́ bí irú Kaduna or Abuja. Kó ṣàfihàn ilé fún kó lè create nuisance lẹ́nu ọ̀nà mi all the time, please.
Ok, ẹ ṣe ń sọ̀rọ̀ ni. Ah, tèmi bá ti gbọ́rọ̀ owó ti tàn, ẹ̀ ń sọ̀rọ̀ kàṣọ́kí owó. Ah, tẹ́ bá ní lọ gbé ìyá mi wá kí n pa gan máa pa, tó bá jẹ́ pé owó lẹ sọ.
Bẹ́ẹ̀ tí ó yẹ kó mọ̀ pé kò sẹ́ni tí ò fẹ́ràn owó, gbogbo wa náà la fẹ́ràn owó. So alpha, báyìí ṣe máa gba owó.
Ẹ fọkàn balẹ̀, ẹ̀yin ẹ text details yín sí mi, ẹ máa gbọ́ gbàgán alátìlẹ̀ gbọ́.
Sùúrù ni.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe báyìí.
Alaye.
You're welcome.
Thank you very much.
Láti company ńlá lẹ ti wáyò, Adex Nigeria Limited. Ah, ajé ló wọlé tọ̀ mí because ẹni tí Adex bá wá kí tàbí tí Adex bá invite, owó kékeré kọ́ là ń sọ̀rọ̀ ẹ̀. Wá bóyá kan tí èmi ń rò ní o, ọ̀ bóyá tí ẹ̀yin bá dẹ̀ tó tọmọ lẹ́sìn dáadáa, bóyá ilé yé mi.
Inú mi dùn pé iléeṣẹ́ wa ní reputation tó dáa lọ́dọ̀ yín, tó fi hàn wípé láì fa ọ̀rọ̀ gùn, a lè sọ nǹkan tá a bá wá gangan.
Bẹ́ẹ̀ni, àwa ti ṣe background check wa sir. A dẹ̀ find out pé gbogbo àwọn past projects tẹ́ ti handle, tẹ́ execute, gbogbo ẹ̀ lẹ ṣe dáadáa. Ṣe mọ̀, and apart from pé ẹ ṣe dáadáa, one thing ta notice ni pé kò sí anything tẹ́ bẹ̀rẹ̀ tí ẹ kí ń parí ẹ̀. So ìyẹn ló wá mú wa ta wá rò ó because there's this new project tí a fẹ́ execute. So ìyẹn ni àwa fi wá jókòó ta wá wò pé ta ní ẹni tí iṣẹ́ yẹn tọ́ sí tó kójú òṣùwọ̀n tó máa lè ṣe. Àwa conclude pé Romola Group of Companies tí ẹ̀yin Mr. Jibola jẹ́ CEO ní ká gbé iṣẹ́ yẹn fún. And guess what, sir? This contract is worth ₦250 million.
Well, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. I'm highly flattered. Inú mi dùn gidi gan. Ṣùgbọ́n Ọlọ́run náà ni kò ṣàwà, nítorí pé tí Yorùbá jójúmọ́ ẹran, Iṣẹ́ á lọ bó ṣe yẹ kó lọ. Ẹ ṣé gan. No problem. Èmi máa ń prefer kìnìún kan kí n máa sọ̀rọ̀ business ní more conducive and relaxing place. Yàtọ̀ sí ọ́fíìsì tá a kò máa serious serious. Ẹ̀yin fúnra yóò bá máa ká lọ jẹ lunch ní one good restaurant, just sit down, we talk, and things are this will be more comfortable for us. So, ó wà okay, àbí?
Yeah, ó wà okay.
Ẹ fún mi ní bí 5 minutes. Oh, ẹ má bínú ṣá, ẹ yẹ sáré pick up. Hello? Speaking.
What? Níbo ni? Gbogbo goods tí mo order láti UK, gbogbo ẹ̀ ló ti wọ omi. Ọjà ₦400 million. Ah!
Gbèsè. Gbèsè.
Ẹ mọ̀ nǹkan sà. Ṣé mọ̀ nǹkan? Mi ò bá ní pé ṣé mọ̀ nǹkan, ó ti yé wa. A máa reschedule sà. Ṣé ti gbọ́? Ẹ take it easy o.
Màá try.
No, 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 ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ.
Kò sí wàhálà o. No problem. Ó ga o.
Ọkọ mi, ọkọ mi, olówó orí mi, ṣé o fẹ́ fi ìrònú ṣe rẹ̀ léṣe? Ìrònú tó ń ro yìí kò sí nǹkan kan tó fẹ́ dà fún wa. Gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí, solution la jọ máa wá sí.
Díẹ̀, solution la máa jọ wá.
Bẹ́ẹ̀ ni, solution ni ọkọ mi. Ìgbà tó ń ronú tó ń ronú sí, ṣé kó tó fall sick ni? Ká tó máa rẹ̀ káàkiri hospital, ká máa wá owó tá tó máa fi tọ́jú ẹ̀ káàkiri ní gbogbo ètò wà nílẹ̀ yìí. Mo fọlọ́run bẹ́ẹ̀ náà. Ìrònú yẹn ni kó bá mi gbé kúrò lọ́kàn, please.
Ṣé wọ́n mọ iye owó tó wà involved nínú business yẹn ni?
I know.
God, millions of naira. Báwo mo ṣe fẹ́ rí padà? Ìyẹn tún wá kọ́. Gbogbo àwọn trailers ẹ̀ wọ́n lọ jóná kọ̀ọ̀kan ni. Warehouse mo tún gbójúlé, ìjọba wọ́n tún ti wó lánàá. Wà ní kí n máa ronú. Èmi ti gbọ́ ẹ o.
Àmọ́ síbẹ̀síbẹ̀ ọkọ mi, aṣáà ní fàyè sílẹ̀ ká gbọ́ wọn lọ.
Mo ti gbọ́.
Ẹ́ wo.
Kò máa dá kọ́nìyàn ti lówó rí o.
Ṣé bí mi náà rí lẹ́gbẹ̀ẹ́? Mi ò fi ẹ́ sílẹ̀. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí n rí nǹkan tí màá fi fi ẹ́ sílẹ̀ láéláé. Agbára Ọlọ́run.
Kò sí wàhálà.
Pẹ̀lẹ́ jẹ́, pẹ̀lẹ́ please.
Mo ti gbọ́ ẹ. Kò sí wàhálà.
Tèmi náà ní kò rò bá tí wọ́n bá ń ṣe báyìí ní obìnrin kó fẹ́ kí n ṣe.
Ó lè ṣe ẹ̀kọ́ fún mi.
Kí ló fẹ́?
Tó bá mi gbé whisky.
Fẹ́ fi step down. But o need it for now, please.
Ìyẹn ló lè ṣe báyìí tó lọ bá mi gbé. Màmí ni mo pọ̀ just a short.
Okay.
Ṣàánú mi. Gbé bá mi gbé.
Kí ni? Ah! Bàjẹ́ kí ni? Kí ni? Ẹ Jésù! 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 Ta ni mo fẹ́ pè lóru yìí? Ta ni mo fẹ́ pè? Máa jẹ́ kí lè ní yìí o? Ta ni mo fẹ́ pè? Ta ni mo fẹ́ pè? Báwo ló ṣe ṣe? Báwo ló ṣe ṣe sọ fún mi? Ah! Ah! Ah!
Mo mọ̀ pé mo rò pé irọ́ ló ń pa fún mi kó ti wà ń tà.
Of course, mo ti wà ń tà, mo ṣe máa parọ́ fún mi. Ẹ̀ ń lọ pọ̀ náà.
First of all, bó la kọ́kọ́ ń lọ báyìí?
Ọ̀dọ̀ woman yẹn ni. Ká kọ́ lọ wo àwọn jewelries yẹn. What do you think?
Yeah, better. Yeah.
Mo máa gbọ́ nǹkan kan tó yà mí lẹ́nu, mi mọ̀ bóyá àwọn náà gbọ́.
Kí ni?
Nípa man friend ẹ ọjọ́ sí tó blast tó sọ̀rọ̀ sí yẹn, wọ́n ní pé máa yẹn sick gan, wọ́n ní kódà gan kò lè gbápá, kò lè gbẹ́sẹ̀, pé sickness yẹn ó pọ̀ gan o.
Wọn náà ti gbọ́. Mi ò ṣe ní gbọ́. Èmi mọ̀ pé ó máa sick. Èmi mọ̀ pé nǹkan ṣe máa padà ṣe é. Ah, ṣé èèyàn ń fìyàn ṣòwò kó lọ scot free ni? No! Mo sọ fún ẹjọ́ èrò pé mo ń ṣe eré, rò pé mi mọ̀ nǹkan tí mò ń sọ. Ó ní máa ritualist ni. Àtúbọ̀tán nìyẹn o. You can imagine that.
Bọ̀ kọ́kọ́ tó wà méjì mi ni wípé báwo ni wọ́n ṣe mọ̀ wípé olóògùn owó ni tó fi tètè yẹra fún?
Ṣé wo ètò ìrìn táàrin yìí náà? You gbọ́dọ̀ yára ẹ̀ brain. Tójú tí ìyẹ́ báyìí ni àparò tèmi fi ń ríran. Ah! Mi ò fira mi lẹ̀ o.
Kókó àdúrà ni pé kọ́lọ́ ṣàmàṣọ wa kò sínú jìn. Gbogbo àkọ́jọ́ ń rìn ní àmọ́nú ara wa.
You know, ṣe ní pọ́lọ́ ló yọ mí.
Ọlọ́run ni o.
Kí wọ́n máa kú fàdúrà o.
Bí o, àbọ̀ náà máa wà lórí wa o.
Amen.
Ajé o, ajé o, ajé olókun sọ̀mí ajé, ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lé ajé, ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lé ọlọ́rọ̀. Arábìnrin.
Bàbá.
Ṣé o rọ́ wọn tó mú wáyìí tí n bá ní parọ́ tó wọn jẹ? Arákùnrin tí mò ń wò lẹ́yìn ó ṣoògùn owó ni.
Oògùn owó kẹ̀?
Jíbọ́lá, etí ẹ̀ ò di o, ara ẹni ò yá o, bọ̀ tó gbọ́rọ̀, ó gbọ́ nǹkan tí bàbá sọ ń sìnsìn. Ṣé o pé mo ti béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀? Ṣé o pé mo tẹ̀ ẹ́ nínú? Mò ń béèrè níṣẹ́jú ṣẹ́jú pé níbo ló ti rówó? Ṣé o ti gbọ́ nǹkan tí bàbá sọ ń sìn? Mo fọ́ náà bẹ́ẹ̀ jẹ́wọ́ tó bá yẹ kó ṣògùn owó ni o. Mo fọ́ náà bẹ́ẹ̀ o.
Pé o ti ṣàlàyé fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀, o ti béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ wo bàbá, wọn náà ò ṣoògùn owó o. Ẹ bọ́rọ̀ ṣe wá rí, ẹ jọ, ẹ bá wa pa ọ̀dà, kẹ bá wa tá ò ṣe, kẹ bá wa tàn mọ́lẹ̀ sí bàbá.
Kí n pawó dáa. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ṣíṣe kù. Ibà, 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 ọlọ́gbọ́n ló ń dirú, ọlọ́gbọ́n ló ń tù, ló dífá fún Ọ̀rúnmìlà nígbà tó ń rè lọ dúró onígbó dúdúdú, òkùnkùn biribiri, òkùnkùn gbọ́ta mi tigbótigbó, ó ní òkùnkùn kankan ò ní borí ìmọ́lẹ̀ ẹ làwọn mi.
Wọ́n rà kún fẹ́ slow díẹ̀ ń bí yìí o, á jẹ́ pé ọmọ yẹn látẹ̀kàn, kí ló ṣẹlẹ̀? Má bọ̀ náà, má mú bọ̀ náà, má bọ̀ náà.
Èrò pọ̀. Ọmọ kan tó ṣẹlẹ̀ kò yí ẹ̀, a lè ọkọ lọ sọ́dọ̀ ọ̀nàrẹ́bù. Ẹ bá kúrò ní pàdé tiẹ̀, a ṣe máa lọ sí ìtọ́nà rẹ́bù. A lè jẹ́ kó jọ pọ̀, ṣó yẹ ó dẹ̀ ń pé mi ọmọ ara mi ní pẹ́
Nǹkan tá a lè ṣe nìyẹn lóòótọ́, because tá a bá lọ sọ́dọ̀ honorable yẹn, a ní lè lọ síbẹ̀ yẹn mọ́.
Wọn kọ́ lọ́bì máa pa wá, kí ló ń sọ yìí? Nígbà pa wá, bọ̀ tó bá kọ́ lọ sọ́dún ẹ̀, nǹkan tó bá mú a ṣe máa.
A ṣe máa wà ókè. And it make sense now, ibi tí èèyàn ti ṣayé fún wọn tó ṣe ṣe gbogbo nǹkan.
Ọdẹ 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 adọ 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 adọ.
Ó máa dọ̀ ó ti ọdún tà.
Sọtí wà bẹ́ẹ̀ sà.
Àkìlọ̀ ọ̀bọ yìí ọlọ́tí.
Ẹ dá wa náà lóhùn, a lè má wà òkè lẹ́ni, a máa wà òkè lọ́la. Lọ kó Goldberg méjì wá, òun ló máa fún ẹ, òun ló máa sanwó ẹ.
Ok.
Goldberg méjì, òun ló máa san owó Goldberg.
Èmi mo gbé wá síbí lóòótọ́, jẹ́ kí n ṣe é lálejò. Fún onígọ́bẹ̀ kan, fẹ́mi lómi kan.
Náà ní sùúrù, but àjọ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni, ó dẹ̀ ló máa gbé mi wá síbi, ó máa ra nǹkan tí bá fẹ́ fún mi.
Ẹ òótọ́ ni ìwọ wáyé.
Lọ mú Goldberg méjì.
Ó tẹ́ wọ́n tá máa ṣe ṣiṣẹ́ sùúrù náà, máa pè ẹ́. Máa pè ẹ́.
Ok, tẹ́ bá ṣe tán mo wà.
Ṣé òun yẹ̀yẹ́ mi lójú àwọn?
Irọ́.
Tó bá ti jẹ́ kí n jókòó ara mi jẹ́ nígbà tó mọ̀, má dẹ̀ máa bá rò.
Alátíkà
ìwọ ìwọ
Báwo rí ẹ bọra mílíọ̀nù.
Ẹ jẹ́ kọ́kọ́ tí wọlé.
Ẹ̀kọ́ tí wọlé.
Gbèsè
Ìyẹn
Bàbá ẹ̀ kò yẹ kí
Èèyàn máa lùkọ́ yàrá tí ká. Ṣọ́nàkù.
Ẹ ti gbé bọ́ọ̀dì.
Wo ọmọ kan ṣẹlẹ̀, ìwọ jọ fún mi lómi.
Ẹ̀kọ́ kìíní ìsòrí tébù kó o sórí
Ẹ sáyé lọ.
Ẹ sáyé lọ, ẹ sáyé lọ.
Omi pè mí, omi nìkan ṣoṣo.
Tó bá fẹ́ mọ omi mẹ́ta máa rà.
No, má worry, má worry, má worry, máa ra omi fúnra mi.
Èmi máa rà, ṣé kò mọ̀ gbé ẹ wá sí.
Mo ní kó má worry, máa ra omi mu fúnra mi, má worry now, má worry, fún mi lómi.
Lérè.
Customer care, omi la béèrè lọ́wọ́ ẹ̀ náà.
Ẹ bọ̀, kí ló ṣẹlẹ̀? Omi ni mo ní kó fún mi, kí ni ìtumọ̀ eléyìí?
Ẹ sà, àwọn brother tó wà bẹ́ẹ̀ náà ní kí n kó fún yín.
Brother o?
Brọ́dà wo?
Tó wọ white yẹn.
Ẹ jayé, ẹ jayé lọ, ẹ jayé lọ. Ó wà lẹ́bi ṣẹ̀kẹ̀rẹ̀.
Báyìí. Wàá ṣe gbé bọ́dì.
Àbọ̀, kí ni tí wọ́n gbélé náà? Tí mo jókòó síbi, mi ò sọ pé mo fẹ́ mọ tí mi ní mo kọ́, ó kàn nìkan fún mi lọ, ṣó wọ́n press mi nìyẹn ni?
Irọ́ o, oppress kẹ̀. Wọ́n mọ iye àgbà ni, wọ́n mọ̀ tọ́jú àgbà ni.
Ọmọ ọdún mélòó ni mi tó mọ̀ kí àgbà ó nítumọ̀ náà, ó ń wọ́ mi ni náà.
Ṣáwá jẹ́ pẹ́pẹ́ láwọn ọmọ yẹn.
Ó bí ní pétébù mi ti gbẹ jù ní àbí? Jọ torí Ọlọ́run, ṣé mi ò lówó lọ́wọ́ tí mo lè fi ra Goldberg ni? Kí fẹ́ ra Goldberg 6, ṣé mi ò lówó lọ́wọ́ tí mo lè fi ra ni? Tó wá dé bí nsìn tó ń oppress mi, kí ni sọ gbélé?
Yàrá méjì.
Ra méjì fún ọ. Mo lè máa lówó lọ́dọ̀ tiẹ̀ lénìí bọ̀, mo mọ̀ pé mo lẹ́gẹ̀ lọ́rùn. Tí bá tiẹ̀ máa mú bóyá wà mí ní mú lójú ẹ̀, máa bọ́ sí kọ̀rọ̀, máa lọ mú, máa kógo lẹ́ǹbẹ̀.
Kí ló dé sójú tiẹ̀? Àwọn ọmọ ṣe máa rà sí fáwọn àtàbà pẹ́ nbí tí wọ́n mọ̀ yín ní ká má ti gbà lẹ́kọ̀ọ́, ká ṣe sùúrù.
Ẹ ó ní kó máa dùn lẹ́nu ẹ̀, wọ́n máa rà sí, wọ́n máa rà sí.
Wọ́n yìí máa débi tó máa pọ̀ tó máa rà sí fún wa.
Wo ọmọ tí mò ń káwọ́ sókè fún, ọmọ inú wa tá à ń káwọ́ sókè fún bẹ́ẹ̀, ṣé kò yẹ káwa rórí wa wò? Ṣé kò yẹ ká sùn ká rórí wa wò, ká máa fi ẹsẹ̀ palẹ̀ káàkiri lójoojúmọ́? Ọmọ inú wa ń ra ọtí mẹ́rin, ọtí mẹ́rin fún wa, à ń káwọ́ sókè fún tuálì tuálì.
Má wọrí, àsìkò Ọlọ́run ló dáa jù. Ẹ ṣe sùúrù náà.
Tọ́ máa rántí fún wa, gbogbo àwọn tó wà lọ́ọ̀kan yóò ṣe rántí látàrọ̀. Rántí fún ta ni.
Àwọn bọ́ìsì máa dín àwọn eléyìí lórí ṣe lọ.
Fákúndé lawọ asẹ̀yìnmátì, ọmọ afẹ́ tí mú mi kíkan lágbádá, onítìkùtì o, onítìkùtì, onítìkùtì o, wà lọ tìrẹ owó wá fún Lájídé, kó tìrẹ ọmọ wá, kó tìrẹ àìkú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀, kó là sówó, kó là sọmọ, kó là sáìkú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀, torí pé ṣe wọlé onírú, onírú jó, eṣinṣin wọlé oníyọ̀, oníyọ̀ yọ̀, àdágídìgbà, àdágídìgbà, ó wọlé olórìṣà, olórìṣà jó, olórìṣà yọ̀, kó jó sówó, kó jó sọmọ, kó jó sáìkú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀, kó padà wá, kó wá fowó ńlá, kó wá fi dúpẹ́ bí o. Iṣẹ́ owó kì í ṣe dàda, iṣẹ́ owó kì í ṣàyìnà, kì í ṣe owó kó má ṣe ṣe o, kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan táwọn bá sọ́lé àdègún, bó pẹ́ títí kàṣà iṣẹ́, torí tó yẹ iwájú bá gẹ́run tèrìgì àgbà, kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ Ọlájídé. Orí tó ń wò lọ́wọ́ mi, ó kéré lójú àmọ́ ata dùn. Sórí tó ń wò yìí, ajé olókun wọ́n ń pè é, ògúngún nísọ̀. Ọ wà lọ rè wá ẹni tó nífẹ̀ẹ́ sí dáadáa, tó súnmọ́ ọ, tó lè rí lónìí, ó fi ajé yìí síwájú rẹ̀. Bọ́ ọ bá fi síwájú rẹ̀ tó ń mú tó filẹ̀, ìwọ wà mú ló mú padà wá fún mi. Tó o bá ti mú dọ́dọ̀ mi, táyì tó kù dá mi, ó ní owó bí ìṣẹ̀kẹ̀rẹ̀. Èmi mo wí bẹ́ẹ̀, tó kìkì rẹ̀ ó kàn pẹ̀lú. Ǹgbà lọ́wọ́ mi, tọ́jú rẹ̀ o, ò gbọ́ bí mo ṣe ní o lò ó.
Ó ti yé mi, máa kàn yín lára láìpẹ́, ṣùgbọ́n.
Rí wá. Asákìnní rè, asákìnní rè.
Kúnlẹ̀ báyìí. Wo yá ó rí ọ̀rẹ́.
Èwo lélẹ̀?
Kí ló jọ lójú ẹ? Yírí ẹ wò. Gbẹ̀ẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló jọ lójú ẹ ń tó dìmú yẹn? Kí ló jọ lójú ọ?
Owó ẹyọ lélẹ̀ náà.
Owó ẹyọ ni. Owó ẹyọ kọ́nà wá ń pè gbà yẹn. Nígbà yí àwọn bàbá wa láyé àtijọ́. Àbọ̀gbọ́ owó rè. Òun ló ṣe máa ń ní ṣìkìṣìkì máa mì, owó dé, owó dé, owó dé, ṣìkìṣìkì máa mì, owó dé, owó nìyẹn. Kí ló fẹ́? Kí ló wí?
Inú mi dùn, ó sọ pé láyé àtijọ́ kò sẹ́ni tó máa pélé tí wọ́n máa sọ pé owó kan dé, náírà pépà gangan lówó tán nọ́ọ̀sìn. Yé ń sọ fún ẹ Jídé, ìwọ ṣe dúró dàsìkò Ọlọ́run, sórí mi sí Ọlọ́run ó wà káàkiri ni. Ẹ bó ṣe wà láyé mi bẹ́ẹ̀ náà ló wà láyé ẹ. Ìwọ ṣe ṣe sùúrù kó o dúró de àsìkò Ọlọ́run. Ọ sórí mi sí Ọlọ́run tó wà láyé tèmi, ó jẹ́ kí mi ní ìgbàgbọ́ wípé mi ní pẹ́ lówó lọ́wọ́, mi ní pẹ́ ṣoríire, mi ní pẹ́ kọ́lé mọ́lé, mi ní pẹ́ bímọ lémọ. Bẹ́ẹ̀ ló dẹ̀ ti máa jẹ́ síwọ́ náà tó bá farabalẹ̀ kó o dúró de ìmísí Ọlọ́run.
Àwọn á sọ fún ẹ pé ìmísí tó wà lára tèmi yẹn, òun ló ń tì mí káàkiri tó máa tì mí wọnú ajé. Àbọ̀gbọ́, ajé ni mo dì mú, ìmísí tó wà lára mi. Rántí pàjé ni mo dì mú, ìkó dẹ̀ sọ́ dire fún mi lọ́wọ́ kan bó ṣe dire yìí. Àbọ̀gbọ́, Kó má já kúrò lọ́wọ́ mi mọ́. Kó ṣe
Pẹ̀lú owó ẹyọ yìí.
Kó dowó fún mi. Bọ̀dá ìmísí, ẹ jọ, kí ni ẹ̀ ń sè inú ilé tó ń ta sánsán báyìí?
Ah, èmi sí àpò tèmi lèmi fẹ́ ra.
Ìmísí àpò ẹ ló mí sí port. Ìmísí inú tèmi náà afarabalẹ̀ jẹ́.
Adarúgúdù sébò lóòní dárúgúdù sílẹ̀ mọ́. Èyí ti rí kí ni fún ọmọ onílé ń wá dénú ọmọ aláǹgbá? Ó sì lérò pé bí mo ṣe ní kó lo kíní ìlòlò.
Bẹ́ẹ̀ ni mo ṣe lò ó.
Ní tí mò ń rí inú kíní kan ló yẹ kí n rí, ọ̀tọ̀ lẹni tí mò ń rí mbẹ̀.
Kí ló yẹ kẹ́ ẹ rí? Kí lẹ̀ ń rí?
Ìwọ ni mò ń rí.
Ẹ tó bá ti jẹ́ pé mi lẹ̀ ń rí, èmi àti yín lájọ́ ń ṣe nǹkan, èmi lẹ fún, èmi ni mo dá padà fún yín, ta lẹ́ wá fẹ́ rí ń bẹ̀?
Ọ̀gbádùn, ìwọ kọ́ ló yẹ kí n rí mbẹ̀, ẹni tó lo kíní fún ló yẹ kí n rí mbẹ̀. Ṣé nǹkan kan ò ṣẹlẹ̀? Ṣé ṣe pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin ìwọ àti ìwọ ẹ̀yọ yìí?
Kí lẹ̀ ń sọ yìí náà? Ẹni kí n make sure pé ó mú níwájú ẹ̀ gangan. Mi dẹ̀ mú, mo filẹ̀ síwájú ẹ̀ bó ṣe jókòó, ó dẹ̀ mú, ó yẹ̀ wò bá wí, àá, owó ẹyọ rèé àbí kí lélẹ̀? Mo ní kí ló ń wò? Ó lówó ẹyọ ni. Ẹ̀hẹ́, mo ní tó wà lọ́wọ́ ẹ̀ náà nìyẹn, ó tàn.
Nígbà kó tó di pé yòó ń ṣẹlẹ̀, kí ni tó ṣẹlẹ̀?
Kò sí nǹkan tó special tó ṣẹlẹ̀ ju pé mò ń wo ara mi pé ṣó ìwà lára mi àbí kò sí lára mi, ó dẹ̀ jábọ́ níwájú mi, mo dẹ̀ mú, mo dẹ̀ fi sápò.
Àgbà bíjà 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 o. Mo sọ náà.
Kí ló ṣàgbà bíjà bíjà? Kí ló ṣẹlẹ̀?
Mo sọ náà, mo sọ náà fún ọtí bàkínní jẹ. Nítorí dánwò èyí ò lẹ́yìn o. Owó ẹyọ yìí ńgbà tó jábọ́ kò yẹ kó o mú, bọ́ ọba tiẹ̀ wá mú kò yẹ kó o tún wọnú lé lọ́bọ̀ rẹ̀ mọ́.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ṣẹlẹ̀ yìí tẹ́ ẹ bá mọ̀wọ́ yí padà yìí, ohun tó máa ń sùn mí nínú gbogbo ọ̀rọ̀ yín rèé o. Ha, ṣé bá ṣe jọ ń sọ̀rọ̀ bọ̀ látìgbà tá a ti jọ bẹ̀rẹ̀ ni, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní heart wájú mi, ẹ dẹ̀ ń bínú, ẹ̀ ń bínú, ẹ̀ ń bínú. Ṣẹ́yìn sọ fẹ́mi láti lẹ̀ pé tí kinní bá ti jábọ́ lọ́wọ́ mi kí n má mu dépò tí màá mú fún yàn ni.
Tẹ́mi má para wọn ò ní balẹ̀. Èmi máa pé bálùbàlù bíi bẹ́líìtì ẹ̀rọ lọ́mọ ṣe kiri owó ẹyọ ọmọ fún ọ tó lè jábọ́ kékeré yìí láì tóbi.
Ṣẹ́yìn sọ fẹ́mi pé tó bá jábọ́ kí n má mu dépò tí màá mú fún yàn ni? Àbí nǹkan ò jábọ́ lọ́wọ́ ẹ̀yin rí ni? Ṣé nǹkan ò jábọ́ lọ́wọ́ yín rí?
Àbọ̀ mọ nǹkan tí mò ń sọ.
Ní kí wá ni?
Bí owó ẹyọ yìí ṣe kọ́ jábọ́ kò yẹ kó mú mọ́, nígbà tó sì wá mú kò yẹ kó mú lọ wájú rẹ̀.
Ṣé nǹkan ò jábọ́ lọ́wọ́ ẹ̀yin rí ni mò ń try láti sọ fún yín? Ṣé kò jábọ́ lọ́wọ́ yín rí? Àbẹ sọ fún mi tẹ́lẹ̀.
Kò yẹ kó fi síwájú rẹ̀ rárá. Bó ṣe fi síwájú rẹ̀ tó jẹ́wọ́ mọ̀ wọ́n mi, o ti lora rẹ̀ fún.
Lora mi fún.
Bó ṣe fi síwájú rẹ̀ tó ń mú un, o ti lora rẹ̀ fún.
Èdè bo nìyẹn? Èdè ìlú wo nìyẹn?
Yorùbá tí mò ń sọ yìí ọ.
Èdè.
Ọmọ pé bó ṣe mú wọn ti lora rẹ̀ fún ni. Òun ni ó lówó láàrin ìṣẹ́jú 15 ìwọ ìyá wèrè ni.
Kí ni ìtumọ̀ ilé? Ẹ̀yin lẹ máa ya wèrè.
Kí ni ọ̀dọ́ lóhùn kí mo tẹ́ ń bá wèrè fà?
Kí ni ìtumọ̀ gbogbo ọ̀tẹ̀ bá mi sọ?
Tọ́sẹ̀ pé nígbà tí ọba tó ìṣẹ́jú 15 nísìn ọwọ́ ọjà ní tó yà wèrè.
Kò sí wàhálà, èmi náà fún yín ní ìṣẹ́jú 7 tó wà máa ya wèrè, á ya wèrè. Adé sọ pé adé kí ni solution? Ẹ̀ lẹ̀ ń bínú, ẹ̀ ń bínú, ẹ̀ ń bínú, ẹ̀ lẹ́nìkan máa ya wèrè.
Àwa ń sọ nǹkan ọ̀rọ̀ ń ṣe bẹ́ẹ̀ nípa ọgbọ́n jù mí lọ. Solution kan lásìkò lọ́ba pé mo sọ nǹkan fún ọ, ọ̀ ń jínú.
Ha! Ha! Bàbá, bàbá, àmọ́ pé bọ́rọ̀, àmọ́ pé bọ́rọ̀ ṣe rí nìyí o. Ẹ ó lóun máa ṣàánú wa kẹ, ó lóun máa jà sórí burúkú, ọ̀rọ̀ lọ́rọ̀ mà níbi tiwa kẹ.
Arábìnrin, arábìnrin, ajé alájé. Ìfà onífà yóò tọ́ mi, yóò tọ́ mi ní kó ajífà. Arábìnrin, arákùnrin tó ṣáájú ajé tọkọ rẹ̀ ń jìfà rẹ̀ yìí, òun láwàá o, torí tá a bá rí bí ó ṣe wà ló wà yìí.
Nǹkan ti ṣe mí. Nǹkan ti ṣe mí o.
Àwọn ṣe wá ṣe báwọn.
Bàbá ń gbẹ̀tọ̀ mo ní pé wàhálà yìí pọ̀ jù ni. Mo rò pé kí ló ṣẹlẹ̀ tí wèrè ń ya ẹnu ọ̀nà wa lójoojúmọ́. Mo fi rò pé kó bá mi wá nǹkan ṣe sí. Mo fi rò pé kó bá mi wá nǹkan ṣe sí. Kó bá mi gbé jìnnà jìnnà, kódà ibi tó lè sọ sí, ibi tí mo tẹ̀ mọ̀ pọ̀ sọ sí gan, wọ́n ní yẹn gan. À ń ṣe ọlọ́rọ̀ mọ́. Débi pé màmá ibi tó wà, ẹ ṣàánú mi. Bàbá, ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Àmọ́ tọ́rọ̀ bá wá kọ̀kì tó kọlẹ̀, ó níbi tá a darí rẹ̀ sí, ọ̀nà tá a gbé wa mo ń ṣàlàyé fún ẹ.
Jíbọ́lá.
Lọ́wọ́ wa.
Pẹ̀lẹ́, wàá gbádùn, ẹlẹ́dàá mẹ́jọ gbádùn, ò ní kú.
Arábìnrin, ṣé ẹ lè ṣe?
Bàbá, kò sí nǹkan tẹ́ bá ní kí n ṣe tí mi ò lè ṣe.
Ó lé o.
Ẹ wo bí mo ṣe dà torí ọkọ mi, ẹ wo bí mo ṣe dà.
Ẹ ṣe.
Kò sí nǹkan tẹ́ ní kí n ṣe tí mi ò ní ṣe, ẹ ṣàánú mi.
Tẹ́ bá wá ní ẹ ṣe kékeré ni o. Sórí gbogbo nǹkan ara ajé tí ọkọ rẹ kó jọ pátápátá títí kan rí bàtà ẹsẹ̀ rẹ̀ tó ń wọ̀, ẹ fi tọrẹ ni o.
Bàbá, nǹkan tá a kó jọ, Jíbọ́lá kó jọ, gbogbo nǹkan ní wa pátápátá ká fi tọrẹ.
Ẹ fún aláìní, ẹ yànda rẹ, ẹ wá bẹ̀rẹ̀ gbèsè ayé yín.
Ọlọ́run mi o, mo ní ká ti bẹ̀rẹ̀ bàbá, mo ní ká ti bẹ̀rẹ̀.
Ẹ bẹ̀rẹ̀ níbi àtiyọ̀ náà ni, níbi àtiyàn láti bẹ̀rẹ̀.
A ṣe, my dear.
Ó ṣe.
Ṣé o gbọ́ nǹkan tó sọ?
Ó máa ṣe bàbá.
A máa ṣe, a máa ṣe.
Ẹ jẹ́ kó fẹnu ara rẹ̀ sọ̀rọ̀.
Má yìí jábọ́.
Arábìnrin, ó ṣe.
A ṣe, a ṣe kò ń ṣàtìgbà.
Tó bá ti wá ṣe, tó bá ti wá ṣe, ìjókòó ìpínlẹ̀ kan mú rẹ̀.
Bàbá ṣàti ṣe, ọkọ̀ tèmi àgbàdo.
Ẹ wà gbígbé ayé rọrùn.
Ìmísí Ọlọ́run ló dára. Ìmísí Ọlọ́run ló dára. Ìmísí Ọlọ́run ló dára. Ìmísí Ọlọ́run ló dára. Ẹ̀dá ìbọn má ti sáré kọjá Ọlọ́run. Ẹ má jẹ́ sáré jọ Ọlọ́run lọ. Ẹ jẹ́ ká ṣe sùúrù, sùúrù tó lọ́jọ́. Sùúrù tó lọ́jọ́. Àsìkò Ọlọ́run lójú, ẹ má jẹ́ ká sáré. Ẹ má jẹ́ ká sáré jọ Ọlọ́run. Ọlọ́run ti dán ní kálukú mọ́gò tirẹ̀. Bẹ́ẹ̀ni. Ọwọ́ Ọlọ́run bá mi sí o, òun ló bá ní kalẹ̀. Ìmísí Ọlọ́run ló dára. Ìmísí